Aláròye máa wí o.
Ẹ̀wọ̀n ọdún gbọọrọ ni wọ́n ju ọmọ Nàìjíríà yìí sí lókè òkun. Èyí lohun tó ṣe. Ohun tó dájú ṣáká ni pé nígbà tí Christopher Agbájé, ọmọ Nàìjíríà kan tí wọ́n sọ sẹ́wọ̀n lókè òkun, bá máa fi jáde lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n sọ sí yìí, àfàìmọ̀ kí eyín má ti tán lẹ́nu ẹ̀, nítorí ẹ̀wọ̀n ọdún 12 pẹ̀lú iṣẹ́ àṣekára làwọn adájọ́ ilé-ẹjọ́ gíga kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà sọ ọ́ sí. Aláròye gbọ́ pé ẹ̀sùn ìwà jìbìtì àti ṣíṣe yahoo yahoo ni wọ́n fi kàn án, èyí táwọn aláṣẹ ìjọba orílẹ̀‐èdè náà sọ pé ìjìyà ńlá ló wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láwùjọ tiwọn. Ọdún 2020 ní afurasí ọ̀daràn náà àtàwọn ọ̀rẹ́ ẹ̀ kan gbìyànjú láti lu ọmọ ìlú North Dakota ní jìbìtì owó ńlá, ṣùgbọ́n ọwọ́ pálábá wọn padà ségi nígbẹ̀yìn ni. Owó tí iye ẹ̀ jẹ́ 200,000 dọ́là owó ilẹ̀ òkèèrè ni wọ́n fẹ́ lu aráàlú kan ní jìbìtì ẹ̀ láàrin oṣù kẹwàá sí oṣù kọkànlá ọdún 2020. Nínú oṣù kejì ọdún 2024 yìí ni wọ́n lọ́ọ́ fọwọ́ òfin mú afurasí ọ̀daràn náà wá láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi tó sá lọ, wọ́n sì mú padà sí Amẹ́ríkà láti wáá jẹ́jọ́ rẹ̀. Nígbà tó máa fi di oṣù karùn-ún ọdún yìí ni wọ́n bá tún súwèé ẹ̀sùn míì pé ó jẹ́ agbódegbà àwọn afurasí ọ̀daràn kan. Nígbà tó máa fi di ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún yìí ni wọ́n ṣèdájọ́ rẹ̀, tí adájọ́ ilé-ẹjọ́ tí wọ́n fojú rẹ̀ bá sì sọ ọ́ sẹ́wọ̀n ọdún 12 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára. Alūkkóró ilé-ẹjọ́ náà, Ọ̀gbẹ́ni Mark Chenda, ní kò sí báwọn ọ̀daràn ṣe lè gbọ́n tó lọ́dọ̀ tàwọn o, àwọn máa padà fọwọ́ òfin mú wọn ní láti jìyà ẹ̀ṣẹ̀ ohun yòówù tí wọ́n bá ṣe. Ó ní ìdájọ́ náà máa jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn aráàlú gbogbo pé ṣíṣe ìwà ìbàjẹ́ láàrin ìlú kò dáa rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.